Name is Gina. This is my story.
Ẹ̀gbọ́n.
Ń gbọ́.
Ṣe rí tá bá wò lọ tá wò bọ̀, mi mọ̀dí tí ẹ ṣe fẹ́ fẹ́ ọmọ ẹ̀. I mean, ọmọ tá à ń sọ yìí, she's a very good lady. Ọmọ tó mọṣẹ́ ṣe, tó mọ̀nà dá, tó tún dá lọ́mọbìnrin. Ẹ̀gbọ́n, I don't understand o, really. Láìpẹ́ tí mo ti ń wá sọ́dọ̀ yín báyìí sìn, ilé yóò dọ̀tí, gbogbo ẹ̀ ló ní tì í.
Jọ̀ọ́, ṣé ó máa ń dọ̀tí tẹ́lẹ̀ ni?
Ẹ ó máa ń dọ̀tí tẹ́lẹ̀ náà, bọ́ láìpẹ́ tí ìràwọ̀ ti dé báyìí sìn, kò dọ̀tí mọ́.
Náà sọ pé wà very responsible. Sọ pé ilé mi ló ń gbé tó máa pẹ́ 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 tí ilé rẹ̀ máa dọ̀tí mẹ́rin tí wàá máa play game òṣì tó máa ń play yẹn. O ò tọ́jú lé because o wà responsible. Mi mọ gbogbo nonsense tó ń bá mi sọ. Because ìgbà tí wọ́n fi wà nílé, ṣé wọ́n tọ́jú lé? Ìwọ ó wá la ẹni sọ pé ilé mi máa ń dọ̀tí àbí?
Bó ẹ̀gbọ́n, ṣe mi pé ìràwọ̀ ló jẹ́ kí ilé ìwú rí báyìí. I mean, ẹ wo ọmọ bó ṣe rí. She's very intelligent. She's hardworking. Ọmọlé túnṣe, ọmọ náà dá.
And she's local. Yes, nǹkan tó parí ẹ̀ nìyẹn. She's local. She's crude. She's vague. She's weird. She's every shade of bad, every shade of low, lowest low of the low.
Oh. So ìgbà tí ẹ̀yin mú ọmọ tẹ́ kì í mọ́lẹ̀, tẹ́ ẹ fún lóyún, you did not know that she's vague? She's vain? She's local.
Alẹ́gbẹ́ dúdúdúdú dúdú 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 Junior. Òun sọ pé ìgbà tí mi ń ṣe kí ni tí mò ń bọ́ ọmọ ṣe. Nǹkan tó sọ báyìí ni pé o ti mú obìnrin.
Ẹ̀gbọ́n, ẹ fi yẹn lẹ̀.
O ti mú obìnrin àbí?
Ẹ fi yẹn lẹ̀, nǹkan tá à ń sọ kọ́ nìyẹn.
Nǹkan tá à ń sọ kọ́ Náà olórí ọ̀rọ̀ táwa ń sọ yẹn ni mo ti fẹ́ bá ẹ sọ.
Nǹkan tá à ń sọ kọ́ nìyẹn.
Tó bá ṣe pórí ẹ pé mi tí wọ́n jẹ́ ọmọ kan tó kì í ṣe ọmọ àlè bó ṣe ń ṣe. Ìwọ àgbà kẹgbẹ́ with my level of education and exposure kí n wá end up pẹ̀lú that local thing from the village just because you said mo bá sùn, mo ṣe nǹkan kan. Yes, ayé òṣèlú ẹ̀. I could be high probably. In fact, sometimes when I look at that girl, I just feel I must have been so desperate. Yes, I must have been so desperate because ó lájẹ́ pé kànjí ti múlé ayé mi pa. Because mi ò mọ nǹkan tó fẹ́ sún mi bá irú olóòórùn onídọ̀tí arìndìn yẹn.
Okay, I have one option for you.
No, you don't give me option.
No, Let me suggest. Mo lè suggest nǹkan kan fún yín.
Right word.
Ẹ mú ọmọ yìí, ẹ train ẹ, send her to school, build her to your own standard. Then you can present her to anybody.
Fantastic. You are a big fool. Now get out of here. Tó bá jáde máa fọ́ fún ìmẹ̀ lórí. Ó dà pé oṣù.
Ẹ̀gbọ́n, tí mò ń bá yín sọ o, tí mò ń bá yín sọ o.
Àwọn eléyìí ni mo ń ṣẹgbẹ́ yín.
Ẹ ti dàgbà tẹ̀ tí màá rí o.
Ah, ẹ máa gbà mí, Junior. Ọdún mélòó síra wọn? Ó ṣàbúrò ẹlẹ́kẹ̀rẹ̀ náà. Ayé ti gbà ẹ́. That is the fact. We are so gullible. That's why religious to the country yìí. I'm not over spiritualize everything.
Nǹkan tẹ̀ ń ṣe àti sọ ni pé being spiritual is not good.
No, I'm not saying
That's not it. That's not. I don't agree with that school of thought.
being spiritual. Bí rẹnu sọ̀hún mi school of gba olùbẹ̀ sí gba olùdarí ètò ìtọ́ra school of thought. Àwọn abúlé máa jẹ́ kíkéde lórí kíní.
Mon sweetheart, mon love. Mo ní wá béèrè ni pé oúnjẹ ti ready, ṣé ń gbé wá sàlẹ̀ ní àbáwá jẹ́ lókè? Ẹ mọ̀ sàwọn ojú máa ti rẹ̀ jẹ́ ọ̀rẹ́ rẹ̀. I love you. Kí ni mo sè? Fan rice and chicken. Ah. Kí ni?
Ìràwọ̀, it's actually fried rice and chicken.
Fan rice and chicken.
No. Fried rice and chicken.
Fried. Owó ìwé yìí mi pọ̀ ẹ̀fí lílẹ̀. Mo love. Mo love.
Wọ́n pè yín ẹjọ́.
Ṣé kẹ́mi náà mọ̀ bọ̀ wá wò?
Ṣé kí n mọ̀ bọ̀ kí n wá gbé ẹnu sọ́tì? Kájọ kiss.
Ẹ̀gbọ́n.
Ẹ ṣe mọ̀ bọ̀. Ah, mo ti ń bọ̀ o.
Ah, no, ẹ má worry, ṣebí oúnjẹ ti ready bá?
Ah, it's ready.
Ah, no problem. A máa jẹun sí.
Say I bring brought in serve, àbí bò?
What did you say?
I bring brought in serve. Pé ṣe ń serve ẹ̀ lẹ́ǹ dining.
Oh, okay. Should I serve the food?
I bring brought in serve.
No, no. It is, should I bring it or should I serve it?
Should I bring it? Should I serve it?
She's really cool.
Ṣé mo?
No, ẹ má worry, ẹ má worry, ẹ máa jẹun lókè. Ẹ máa jẹun.
Oh, she's cool.
All right.
Baby mi, baby mi. Ah, ọkọ yìí náà.
Ajá ló ń pè yẹn.
No, like that's her only way of expressing love to you. Like, what like you, so she's just trying to.
Do you know why I like you?
Why?
You are genuinely stupid. You see, the genuineness of your stupidity, ó máa amaze me. Mo ń bá ẹ̀rín sí ojú ó já ló yà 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 yà. Ọlọ́dà bá.
He loves you, I know. But, I mean, bye.
Mo sweetheart, my love, ó ga jù, olówó orí tèmi nìkan.
Ah.
Mo baby, ah, mo mọ̀ pé ibi odò lẹ́wà.
Pẹ̀lẹ́ pẹ̀lẹ́ pẹ̀lẹ́.
Ah, ṣé gẹ̀ẹ́sẹ̀ mo rí?
Akẹsẹ̀ kẹsẹ̀.
Kí gẹ̀ẹ́sẹ̀ mo dùn? Kí gẹ̀ẹ́sẹ̀ mo dùn?
Ikú ti Má ṣe, má ṣe.
Baby mi, mo ṣeré ìfẹ́. Ẹ jẹ́ máa ń ṣeré ìfẹ́, my love.
Ìfẹ́, ó yé mi, ó yé mi.
Bí mo ṣe ń dà sí ńlẹ̀ ẹ̀kẹ́ iná dà sí ńlá ni.
Ok.
Ìfẹ́, ìfẹ́, ìfẹ́ tí ń rìn rí tí a wọlé.
Má jẹ́ ká wọlé. Sọ pé mo nífẹ̀ẹ́ gan. Ìfẹ́ máa ń dà mí lọ́rùn. Tí bá wú ẹ̀ ń gbá mi, máa dúpẹ́ lọ́wọ́ Elédùmarè tó wò mí sùsù, tó dẹ̀ fún mi ní ohun tí mò ń tọrọ.
Ah, orí mi wú.
Tó fún mi ní gbogbo ìyá mi. Olúwa, mo máa dúpẹ́ o.
Thank you, my love. Thank you.
I understand. So torí ìfẹ́ tí mo wá ní sí ẹ yẹn, ó ló yẹ kí n rọra bá ẹ gbé dùn. Ṣùgbọ́n òun máa ń serve mi ní drink. Ó ní mo wá wò pé mo fẹ́ kó yàtọ̀. Mo fẹ́ kó ní jẹ́ àrà ọ̀tọ̀. Mo fẹ́ kó mọ̀ wípé èmi mọ obìnrin tọ́jú. Ó ló yẹ kí n prepare drink yìí fún ẹ. Pé kó o gbà á pẹ̀lú ọkàn ìfẹ́.
Ẹ̀fẹ́.
Sọ pé ẹ ṣé.
Ẹ ṣé.
Oh, God damn, this is ridiculous.
Ẹ òun náà wà ń bẹ̀, òun ló ṣe díríǹkì.
Kò ń ṣe tó ń pààyàn. Máa fà á kún ṣe pé mo omi gàrí náà, omi gàrí kọ́. Irọ́, kò le tó yẹn. Ògì kọ́ ló ń mu. Oh God damn, this is crazy.
Ah, ó dùn, èbó ló ṣe. Ó dùn. Ọ̀yá jẹ́ àṣẹ Kí ni tẹ́ mọ́ ń ṣe tẹ́ mọ́ fi wúra wọn káàs àbí kí lẹ mọ́ pé?
Musi, musi, musi. Má jẹ́ kó fọ́ díẹ̀ díẹ̀, dúró, má fọ́ glass mọ́ mi lọ́wọ́. Díẹ̀ ni díẹ̀.
Káàs. Ọ̀yá jẹ́ àṣẹ lẹ́ẹ̀kan sí. Ọmọ tuntun káàs. Ilé tuntun káàs. Ọ̀yá gbé sẹ́nu, gbé sẹ́nu. Bómìnlẹ̀.
No, ilé mo special fún ẹ ni. Mo special bàjẹ́.
Ó yẹ kéde gbé fún ọ kí wọn náà gbé fún mi. Kájọ wọn gbé fúnra wa.
Sórí yẹn, sórí tí gbígbé sí ara lẹ́nu yẹn, inú yàrá láti máa ṣe yẹn.
Tàwa mi lè tọ́ka lọ sí mẹ́.
Òṣèkù dà tán. Sórí ó láwọn èròjà kan tí wọ́n máa ń ṣe mọ́ wáìnì tó bá fẹ́ mú, wàá ṣe báyìí, wàá ṣèkẹ́ báyìí, wàá ṣèkẹ́. Ó yá, jẹ́ ká jọ ṣe.
Yẹ fún mi sùn.
Ìwọ ò wá.
Ó mú tàti kẹsẹ̀ sí, báwo ló ṣe fẹ́ mú?
Ah, kí ni bẹ́ẹ̀ bẹ́ẹ̀ sáyà àìmọ́mi odò òbílẹ̀ ní tá a fi wẹ̀ tán tá a tún gbé mu. Kò sí ìyẹn kan bẹ́ẹ̀.
Bọ́ ilé Má mi ilé ní kẹ́míkà, má mi ilé ní kẹ́míkà. But tó bá fẹ́ mu náà, kò sí problem, but má mu, kò dáa. Má mu, má mu. Ṣé mo kàn tó máa ṣẹlẹ̀? Mo fẹ́ kó bá mi lọ ra kí n kan wá.
Kí ni?
Ṣé mo chemist kan tó wà níwájú estate wa?
Ah, ọ̀nà ẹ́sítì tiwa ìmọ̀ náà ṣẹ̀ díẹ̀.
Ẹ ṣe bó máa gbé káàbù ń ta ni. Tó wá lọ sí ibi chemist yẹn. Bàbá mi rọ̀gùn kan wá. Wọ́n pè ní permanganate. Permanganate.
Àyìn lè mọ́.
Ọmọ kan tí màá ṣe, ọmọ kan tí màá ṣe, màá text ẹ sórí fóònù ẹ. Tí wọ́n bá ti débẹ̀, gbé fóònù ẹ lé wọn lọ́wọ́, kó o ṣí text ẹ.
Ọbẹ̀ ta.
Ẹ wọ́n á rí
Bí Jésù gan dúró báyìí tó dúró wájú mi pé frost ilé pè.
Ẹ wọ́n kò lè pè. Ó yá, tètè lọ, tètè lọ.
Owó tí fi wá rógùn dà kí ni?
Máa wọ ṣe bí wo mọ ibi tí mò ń kówó sí náà. Tí wọ́n bá débi bẹ́ẹ̀dì mi, ṣé gbogbo owó tó wà ń bẹ̀ kó. In fact, tó bá fẹ́ ra anything fúnra ẹ, ra ń bẹ̀.
Ah, sóògùn wọn tó yùn ni.
Tó bá fẹ́ ra anything fúnra ẹ, ẹ kó owó yẹn. Mo ti nífẹ̀ẹ́ gan sí. Máa lọ.
Thank you, my love.
Máa lọ. Máa wẹ̀ o, kò ní kó wẹ̀ tó lóòótọ́ pé ó fẹ́ wẹ̀ ń sìn, kò ní kó wẹ̀.
Ẹ̀hẹ́, ṣé tí mo bá ti wá rí mẹ́sẹ̀gì kémi kan náà fóònù ni Ẹ tètè send ẹ o.
Ẹ lọ fún ọ̀nà fóònù. Ẹ máa send ẹ ń sìn.
Mo love sáńjẹ sáńjẹ. Yé yé, ọmọ tó gbọdọ̀.
Máa gbọ́ àwọn gáwọn gbọ́dọ̀ kí ló lè tó bá ìtorí Ọlọ́run.
Mo dé tán, mo dé tán.
You know mo love ẹjọ́, tètè má sọ pé ó fẹ́ lọ wẹ̀ o.
Èmi ò bá yín wodò ìmọ̀ o.
Ẹ má wọ̀ mọ́, lọ kó owó yẹn kíákíákíá, má change aṣọ, tètè má lọ. O tún fẹ́ gba orí.
Ó dáa, mo like ẹ. Mo love, mo love, I love you.
I love you.
Mo dé tán, mo dé tán.
Ah. Wọ̀. Ilé wa dispose kìíní lọ.
It's not easy. It's not easy without you. Without you, but I know I want you to stay. Life is just a bowl of cherries. Let the Ẹ má fi inú wẹ́nu o. Ẹ má fi inú wẹ́nu kẹ́ má bàjẹ́ wọ́n mọ̀ sọ. Mo wí tèmi. Ọ̀rọ̀ inú ẹ̀dá kọ̀rọ̀ jù wọn lọ. Mo wí o. Mo wí o, mo ń tẹnu mọ́. Ọlọ́rọ̀ inú lè fẹ́ kú. Ó lè fẹ́ kú. Kí ni lẹ́yìn o? Ọ̀rẹ́ àfinú tán lè padà dání o. Dání o. Ara la mọ̀, a ò mọ̀nú mo sọ. Inú mi ni mo mọ̀, mi ò mọ̀nú ẹnì kankan. Bá tójú ọ̀fọ̀n, tọ́jú ẹja sórùlé, tó bá dalẹ̀ àtúpẹ́.
Mummy wa, ẹ ṣé gan o. Mo wá gbà ládùúrà pé gbogbo ọmọ tí inú rà lánàá. Ibi tẹ́ ẹ̀rọkùnrin tẹ́ ẹ̀rọkùnrin orí ò jáde fún yín bẹ́ẹ̀. Ẹ wà ní fọwọ́ yín gbọ́mọ sí i. Ẹ ní ráre lágbára Ọlọ́run. Ẹ ra àánú gbà lágbára Ọlọ́run. Àwọn ọmọ yín náà wọ́n wá yà síbi tó dáa. Torí tí ìbá ṣe irú yín ni.
Jókòó.
Ah, ẹ ṣé mummy wa. Sẹ́rí ẹ pẹ̀lẹ́ mọ́. Tí ìbá ṣe torí irú yín ni, ibo ni ìbá wà lọ́jọ́ tòní? Olúwa rẹ̀ ò bá ti ráre. Torí ńgbà tó lórí ibú tì tó fọlúwa rẹ̀ mọ́jẹ̀lẹ́jẹ̀, ó fẹ́ ń kú ni, ó fẹ́ ń kú yányán, ó fẹ́ ba ayé mi jẹ́ ni, kí n mọ́ tiẹ̀ jẹ́ yẹn kankan láyé. Ẹ̀yin lẹ wá wò mí sùsùsù, lẹ wá mú mi bí ọmọ, lẹ wá ń tọ́jú mi. À, ẹ̀ ní ráre láéláé, ẹ̀ ní ráre, ilé àtọ̀nà yóò wà ní ìdàrú.
Àmì ìyàwó ti tó, jókòó, jókòó,
Mo mọ̀ lóore o.
Ojúlówó ojú ṣàánú àti pé kí ni kò tọ́pẹ́ ó jarí àkì dúpẹ́ ara ẹni. Ẹ́ kò ṣàpọ̀ nǹkan tí bá ti ní kò ṣe, kò tètè kò ṣe, ṣó ti gbọ́?
Ẹsẹ̀ máa wà, èmi náà sì so ń jọ̀gbọ̀n.
Tí wọ́n náà tó bá ti ṣọmọ dáadáa, wàá rí pé gbogbo nǹkan ó máa máa lọ smooth ni. Àníjà ó ti tó, ó ti tó, pẹ̀lẹ́, lọ mójútó nǹkan tó mójútó, pẹ̀lẹ́ má jà. Ìràwọ̀ ìràwọ̀.
You are so Afrocentric in the way you do things. Ìwọ gbọ́dọ̀ mọ̀ wípé naturally èmi mi ò ń like irú nǹkan bẹ́ẹ̀. No, I'm sorry, but this is me. Èmi máa ń fẹ́ kíkan wà in order. You should have called me you were coming. Má ti prepare for coming there.
Oh, mo ti ń pè láti Friday tó pick call mi. That's why I came unannounced. Mo dẹ̀ fẹ́ jẹ́ kí Ìràwọ̀ bá mi ṣe one or two things in my apartment.
Ìràwọ̀.
Yeah.
So, you came here because of Ìràwọ̀?
Of course.
Wow. Okay, fine. Ìràwọ̀ tí wọ́n ń sọ̀rọ̀ nípa ẹ̀, èmi ti lé lọ. Because Ìràwọ̀ is crude. She's unrefined. I can't cope with such a person. Ah, èmi ti lè dànù kó máa bá tiẹ̀ lọ. I can't deal. I can't.
Crude as in how?
Èmi ti lè lọ igbó rere. Yes, now, I can't deal with such a person. You know my level of education. You know how civilized I am. Kí n bá máa deal pẹ̀lú ìrìnàjò tó pé tálejò bá débi gan, kò máa láti bú ẹ, she can insult anybody. Èmi ọ̀gá ẹ̀ gan, ó máa máa sọ àwọn ọ̀rọ̀ òwe tó pé ẹnu grandma mo ti máa ń gbọ́. Ó máa fi àwọn ọ̀rọ̀ òwe, ó máa fi bú mi indirectly. You expect me to deal with such a person? See, the thing is, she's too local for my liking. I can't deal.
Local bíi ti báwo? Why now? Ọmọ tó jẹ́ pé tí bá wá sílé ẹ̀, everywhere máa ti wà balance, ó máa ti set everywhere. Obama lè lọ man.
Listen, friend. Ó lè máa jẹ́ ìràwọ̀. But you know one thing? Ìràwọ̀ tiẹ̀ yẹn kò bá tèmi mu. And I can't deal with such a person. You know what I'm gonna do? I will get a better person. A corporate maid. Tó máa ṣe iṣẹ́ tó ṣe even better. Kò ń ṣe tó máa ṣe spaghetti tó máa fi irú sínú spaghetti fún mi. Imagine tí wọ́n á ní kó ṣe sandwich fún mi for breakfast. Ìràwọ̀ ọmọ kan tó ń jẹ́ bẹ́ẹ̀. Tó bá tó wá ọmọ kan tó ń jẹ́ bẹ́ẹ̀, ó lè gbé bread wá, kò ní gbé slice bread wá. Bọ̀rọ̀ gidi ló máa gbé bread yẹn wá, máa wò ó lè bàbá ní kí lélẹ̀. Tó bá tún wá po tíì, tó bá ní pé tíì yẹn, tíì tó kò fún mi lánàá, ó ṣàn. Mo fẹ́ kí tòní kí. Tó máa gbé tòní wá, ògì ló máa gbé wá fún ẹ. Ó máa po tíì yẹn bí ògì fún ẹ ni. How can I deal with such a person? And you are now telling me ìràwọ̀ is kìnnìkan kìnnìkan. No, I can't deal with such a person, please. Ṣé mo pé I like you a lot. Ṣé o wá kí mi ni? Ṣé ká jókòó ká mọtí and play game the way we used to do? Or you want to dwell on ìràwọ̀'s living?
Ah, standby mode activated. Bad guy.
Now you're talking. Now I have my friend back. Èèyàn yìí.
A ṣe Sí wàhálà jẹ́ ká wá nǹkan gbé fún.
Wọ́n já lọ mọtí jàre.
Ṣé kò sọ ọtí jù?
That's perfect as usual.
Ah, torí mi ìfi yọ sí rárá.
Ah, no, you know what I want now. You were out yesterday.
Good morning, Dad. Good morning, Mom.
Ọkọ mi kàrà.
Ẹ káàárọ̀, ma.
Báwo ni?
Ẹ káàárọ̀.
How are you, boy?
I'm fine, sir.
Sister Emo.
Ah, mo sọ pé mo máa get ready fún school.
School care. We are already on vacation, Mom.
Oh, mo gbàgbé.
You know.
Mo sọ bá ṣàwà nílé a máa tún aṣọ something.
Anyways, èmi kàn múra pé kí n set up fún office daddy, kí n lè lọ get some things, kí n lè lọ fojú sí gbogbo bí wọ́n ṣe ń ṣe ní office and all those things.
Okay.
Yeah, so that's why ó ní mo tẹ̀lé kí n mo ti wò yín gan nínú ilé bọ̀, mo rí pé ti jókòó síbí báyìí.
You said okay?
Ẹ nà ó lóun fẹ́ lọ wo bọ́n ṣe operate office.
My office. The office is mine! It's my company!
Ṣé mo ti sọ̀rọ̀ tó bí daddy mi?
Ṣùgbọ́n iṣẹ́ stress, pressure ti pọ̀ jù. Ṣọ́pẹ́ nǹkan tó ń ṣe nìyẹn.
Bọ̀ kí ló dé tó yẹ pé tó bá ti di ọ̀rọ̀ ṣẹ́ mọ́ daddy máa ń pariwo àrùn?
Pressure tó máa ń rí lẹ̀ pọ̀ fún time. Fún time. You come around fún time.
Ṣẹ̀dẹ̀ lẹ́yìn pé kò sí nǹkan mẹ́rin.
No, stress, pressure.
Iṣẹ́ oríran mi mò ń jẹ́.
Iṣẹ́ òfò ló wá jẹ́ láyé o, Ọlọ́run. Sùrájù lárìndì ló yẹ kó sọ. Látàárọ̀ tó ti ní kó o nu mọ́tò, ó wá ń ṣe tiẹ̀ tiẹ̀ mi ọ̀ mi ọ̀ṣì ọ̀ṣì ọ̀pì ọ̀pì bí ọmọ tó pẹ́ nu kílẹ̀ tó ṣe bí arìndì báyìí. Aláìníròònù tó gba owó ẹyọ́lẹ̀ tó wá ń kà á láìsọmọ èké.
Dúró, wọ́n bí nù. Wọ́n fi lọ mí dá sí abójú lẹ́gbẹ̀ẹ́ tí sọ́wọ́n Mákindé àdìbò ra. Ó jẹ́ pé tí wọ́n bá rán wọn ni wọ́n máa dá sí tiẹ̀ náà. Tó ń ṣe fìlà bí ẹnu ẹ̀rọ. Dúró, ọ mọ̀ pé iṣẹ́ tèmi àti ẹ yàtọ̀ ní ilé yìí.
Lọ́nà wo?
Kò sí wọ́n sọ fún ọ tí ọba yìí lọ. So orí wọnú ilé yìí, iṣẹ́ rẹ kò yàtọ̀ sí búdọ̀gì.
Mo fọ́ o.
Ajá tí ẹ fi sọlé òun ni ọ. So orí wà àtọ́já tí ń bẹ lẹ́yìn ìpínlẹ̀ ìyàtọ̀ sí láàrin yín o. Ajá adé olówó òun ni wọ́. So orí mi tó ń wò yìí, èmi tó ń wò yìí, wò ó tí owó oṣù rẹ tí n bá fẹ́ kí o ṣe gbà mọ̀mọ́ tí n ó ṣe èmi mọ̀ ń gbọ́gà jáde bó ṣe wò mọ̀ ń gbádùn ojú wọ lọ ọkọ̀ jẹ́ ẹnu géètì tó ọgbà iná tó ti yọ àbí sọ́kọ́ kọ́ bí kọ́ máa ṣẹ́nu pẹ́tẹ́pẹ́tẹ́ kọ́ máa bí kọ́ máa lọ́ọ́ máa rí ẹ̀mí fín ó ti máa sọ́ra rẹ.
Ẹbí ọmọ sáhùn torí ńgbà tó ti ṣe orí pẹ́ fúkẹ́ bí ẹrù sàárè tó wá ń wò bí ẹrù kanjú ni mo ti mọ̀ pé ọ́ ní sọ̀rọ̀ nulẹ̀. Èmi ni wọ́n fi sọ ẹnu géètì bíi búdọ̀gì. Èmi tó jẹ́ wípé láìfù yín, ẹ̀mí yín, ìgbésí ayé yín, ọwọ́ mi ló wà. Bínú bá bí mi lórúkọ kan, mo lè sí géètì lẹ̀ kó lè wọlé kọ́pa gbogbo akákú dànù. Ọlọ́run kákú dànù.
Iṣẹ́ ti tán nulẹ̀.
Èmi.
Kò sí èsì ní ìtàn tó ṣe sáà lọ́dún pólí bàgí tẹ́lẹ̀.
Ẹrú ni ó ti gbàgbé pé tí wọ́n bá wà báyìí ọ̀gá máa ń fẹ́, ìwọ ló máa ń ṣe ẹrú.
Torí ibi tí wọ́n ti ra mọ́tò òdòdó tí mo ti ń drive báyìí, tí mo ti ń lọ, tí mo ń lọ, tí mo ń lọ, èmi máa ń gbádùn lóríṣiríṣi.
Ìwọ.
Ìwọ torí bí ibẹ̀ ni wọ́n ti gàn sẹ́nu ọ̀nà bí lọ́wọ́ àmọ́ wò bí pólí bàgí 10 naira kò sí nǹkan.
Mi náà mọ̀ kò dìgbà tó o bá sọ.
Sórí tọ́wọ́ bá sọ̀rọ̀.
My friend, O ti kí mọ́tò yẹn tán látẹ̀kọ́.
Sálàyé rẹ̀. Mo náà mo nú lọ́wọ́ mo tiẹ̀ tí bẹ́ẹ̀ tán náà.
Let's go.
Èrè ọmọ ní tó yẹ kó gbá ẹ káàárọ̀ sà.
Wọ́n ṣí gate fún mi.
Ẹ má bínú. Ẹ má bínú.
Hey, where's the remote?
Ẹ Ẹ má bínú, Ọlọ́run má ṣe olú ẹ̀ ní òpònú àgbà.
Remote nǹkan.
Mo ò fẹ́ kò fẹ́ yé olú ẹ̀ mọ́ ni. Ó yá, ẹ wọlé.
Celia.
Ọ̀gá, ẹ káàárọ̀ o. Ṣé pé gbogbo gbàlẹ̀ yóò kọ́ sí kọ́ sí. Tí ìgbà wo lẹ́yìn? Ilé tọ̀gá wa ń le tó ń ṣe bí ẹni tó fà ayé bà. Ewo nìkan sígẹ́tì fún mi, sígẹ́tì fún mi, sígẹ́tì fún mi. Kankan náà ló bá wà náà àti kí ni gbogbo wèrè kan.
Shower o.
Gina, ìwọ tí mo mọ̀, ó lè má tí wẹ̀ báyìí.
Whatever. Anyways, mo ti wẹ̀. Ṣo ṣáà certain níbi tá à ń lọ because I no like dulling.
Baby, na ṣé I don dey dull you before? Abeg do fast, make we go.
Okay. But make sure you send me that address because I don't want to be stranded anywhere.
Don't worry, don't worry, I'll come and pick you up. Before, now hurry.
Okay, ó dàbọ̀. Hi, Mom.
Kò jẹ́jẹ́ mi ló Ṣẹlẹ̀ gan wá, gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ sí ó dẹ̀ pé ó ti ń affect reasoning mi. Ṣé mi ló ń sọ àìmọ̀ sí? Ǹjọ́ òní gbogbo yẹn bẹ̀rẹ̀ sí ẹ̀?
Ẹ káàárọ̀ ma.
Ẹ̀ka lọ, gbogbo breakfast ẹ wà kitchen.
I'm not hungry. Bíbọ́lá lè jẹ, ẹ̀wọ̀n fún láìpẹ́ oúnjẹ. Mọ́mí, owó tí mo béèrè lọ́wọ́ yín yẹn ńkọ́?
Ó dẹ̀ béèrè lọ́wọ́ bàbá ẹ̀, ó ṣàdẹ̀ ríṣẹ́ lọ́wọ́ mi. Bí wọ́n ṣe ń fún wọn lówó náà ló ń Fèmí lówó, mi ì níṣẹ́ kan.
But mọ́mí now, ah, mo ní ìdẹ̀ mo ṣe béèrè lọ́wọ́ yín tí bá bí dáàdì ń sí ọmọ máa fún mi ní story kan or the other.
Ẹ̀hẹ́n, bí ìlú ò ní ìdí ẹ̀ gbà tí mi ìdí ẹ̀ ní kọ́, tí mi ṣiṣẹ́, tí mi ṣàbọ̀, tí mi ìdí ẹ̀ lówó, kí ló fẹ́ ṣe fi mí ṣe owó ni?
Mommy, I need it like right now. I need the money. Ah.
I don't have the money like right now. I don't.
Ìràwọ̀! Ìràwọ̀! Ọmọ idiot yẹn. Ah!
Mọ́.
Ẹ mélòó ni mo fẹ́ pè ẹ́? Like you want everybody to know that I'm calling you.
Ẹ rọra mọ́, ẹ mọ́ bínú, mo ń ṣe nǹkan náà ni.
Ó ń ṣe nǹkan lọ́wọ́. Anyways, kí ló wà lẹ́?
Ẹ̀ ń búrẹ́dì àti ẹyin.
Ah, hold it there. Iyán ló wù mí jẹ. Iyán tó gbóná fẹlifẹli àtọbẹ̀ ẹ̀fọ́. Sáré bá mi fix ẹ̀.
Ẹ̀yin lè mọ̀ ń sọ pé ẹ̀ ń jẹ ọbẹ̀ ọjọ́ kejì. Ọbẹ̀ ẹ̀fọ́ tí ń bẹ ń lé àná mo sè é.
Wàá dẹ̀ lọ sọ́jà. Kí ni iṣẹ́ ẹ?
Mo ti gbọ́ mo dé tán.
Ìràwọ̀!
Mọ́.
Come back here. Mo fún ẹ ní 20 minutes. Kí ni mo sọ fún ẹ?
20 ìṣẹ́jú mọ̀ ṣe é ṣe ọbẹ̀ kéèyàn gúnyán tì í.
Wàá lo gbogbo ipá ẹ ní like mo fẹ́ nǹkan tí mo fẹ́ jẹ ni mò ń jáde kó dá mi lóhùn. Please just get lost. Just go.
Sọ́ńtà yùn náà lọ́jà.
Ìràwọ̀!
Mọ́.
Kúrò níwájú mi.
Yes ma.
Idiot.
Àdá kò sẹ́ kò sí kinní ẹnu ọ̀nà. Ọ̀rọ̀ pọ̀.
Mo lọ ilé ọdún ni, àbí mo sọ pé mo ò gbọ́? Sáà mọ bọ̀ kó wá wọlé. Bó o ní?
Ó lọ ilé ọdún.
Sájé wa.
Ṣé dáadáa ló dé?
Wá wá. Bó o ní kílẹ̀ mú bọ̀? Kò yọ nǹkan kan ni.
Kì í pọ̀n táǹkọ́ àti kiri wà ni.
Dúró náà, kí ló tó mọ̀ sẹ́nu róbó tó bí agolo rọ́ọ̀bù? Ṣé mo ti ṣe ọ̀tẹ́lẹ̀ ní kí la ti sọ kí lẹ jù wá? Ẹ́ gbogbo nǹkan ní mo ń lè mọ́ ọ.
Má fọ́ fọwọ́ ó sì èrè mọ́ tilẹ̀ ni.
Lórí ìkíni ẹ sọ gbogbo kíní tá à ń wé náà, àwa náà là á ẹ á padà rún gbẹ̀yìn ọjọ́ ayé wa ni.
Ó tiẹ̀ yẹ ní gbogbo kódíwọ́ alórúkọ ìyàtọ̀ lé rẹ̀.
Kí ló rí?
Ẹ bẹ́ẹ̀ ni. Torí bó ṣe wà yìí, mo mọ̀ pọ́pọ́ ọ̀gbà ló ti fojú gbaṣọ lára mi.
Ọ̀rọ̀
Irọ́ lè sì pa. Sọ̀rọ̀ lè wọn bá ńlá kú bàbá rẹ̀ dọ́sìn ni wọn tó bẹ́ẹ̀.
Sórí kíní tó di ayé àwọn èmi ní padà jẹ́ ayé ẹ̀bọ̀ ọ̀rùbọ̀ ọ̀rù bí ẹ̀rù pọ́jú ó lọ sí. Ọlọ́run, tí ọwọ́ mi bá ba ọmọ ìràwọ̀ yìí, tí n bá mú báyìí, tí mo fà mọ́ra látẹ̀yìn, tí wọ́n ṣe àì tí ṣe àì bá kàn ó lọ ńlẹ̀ inú olórí ibú. Àbí kí n lọ báńkì sí ni. Ìràwọ̀ dúró náà, mo tiẹ̀ fẹ́ sọ nǹkan kan. Ìràwọ̀. Ìràwọ̀.
Gina! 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 Oh, you're here. Ibi ló jókòó sí. Ó lé ọmọ tó bí Gina yẹn dà. Kí mo mean by what? Òun ni mo rán lálẹ́ àná tí fẹ́ sùn kó bá mi get file in the car. By this morning, tí màá tó fi padà dé ọ́fíìsì, mo rí pé gbogbo owó tó wà ní sèmi pátá, everything's gone.
Ìgbà tẹ́yìn náà fẹ́ ràn ní tẹ́fẹ́ tẹ́tí mọ̀ pé ẹ fowó sílẹ̀ ní mọ́tò ẹ ní rán Gina, ẹ rán Débọ́lá àbúrò ẹ̀. You know Gina is troubled.
How dare you talk to me like that? Ṣé ọmọ olè tó bí yẹn àbí wọn ló rán kókó wò mí? Is that what you're telling me?
Irú ọ̀rọ̀ wo lẹ̀yin náà wá sọ lẹ́nu yìí? Ẹ ọmọ olè, èmi ni mo ràn kó jẹ. Ṣé mo ti jówó yín láti jọkàn rí ni? Àbáyé má ṣe kí tó lè yọ mọ́ ni. Ẹ ṣe ẹ ẹ ẹ ṣé mi ni mo ràn kó lọ kówó?
You still have the gut to talk to me like that? Is that what you
Yeah!
My money.
Oh, like that. Oh, goodness.
Wá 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 wá. Ń gbọ́. Owó tó mú nínú mọ́tò daddy ẹ̀, kí ni mo ṣe ń béèrè? Èló ló náwó yẹn? Wọ́n ní èló ló náwó tó wà ní mọ́tò daddy ẹ̀?
Oh, mo ti mọ̀ pé ẹni fún mi lórí ẹ̀, so I stop myself. I'm sure you know the concluding part of the story.
Ó ti ná.
Yes, now.
Amúnibú ni ẹnu òbí ẹ. Ṣé o orí kan tó ń jẹ́ kí tó ń ti daddy ẹ̀ sí? Ṣe bó rí sí? Ó fẹ́ lo èmi gan mọ́ ọmọ receipt.
Is that why it's like that? Because of èlò lówó náà tí mo mú. Mo kàn ló ní èmi àtàwọn girls mi, abeg. Mom, ah, that should just try and calm down. Mi ò mọ̀ nǹkan tó ń ṣe. Ká kí ló dé tó fi ń hùwà báyẹn? It's not nice now. Ah ah. Tí bá lọ forí gbá tiles nǹkan ẹ̀ wò now. Ah ah. Tí bá forí gbá tiles kí ló máa sọ pé nítorí owó ló ṣe padà ọmọ tó bí.
Ṣé ó yẹ kí ìwọ gan mú owó ẹ̀? Ṣé ó yẹ kó mú owó ẹ̀? Tó bá fẹ́ á fún ẹ, ask him, he will give you.
Mom, owó kékeré ni òwe gbàgbé ẹ fi yẹn lẹ. Is that why you're like this? Mom, ah, is that why you're like this? Ẹ wò, Mommy, let's go far away from this man. Daddy is so harsh. Ó ti harsh jù. Let's go far away. I'll take care of you.
No, please. Thank you for taking care of me, but èmi ò lè fọkàn mi sílẹ̀.
Really?
No. Ah, for better for worse.
Fine. Suit yourself. I don't even care. Oh. Oh, oh no. No. Oh. Oh no. That man is evil. I can't believe this. Oh, Mom, so they fẹ́ ká kúrò. Let's just go far away. Let's go far away from everything. Oh, that man sucks. Oh. This, no.
Ẹ kúlé.
Good evening, Dad.
Good evening, Daddy.
Ẹ kúlé.
What's the time? Bulletin bọ̀ this time.
Mo sọ fún yín náà.
Pé?
Mo sọ wípé à ń lọ fún evening service in church.
No! Vigil ẹ̀ bá fi ṣe. Ìyàwó torí ẹ̀ bá pé tó jẹ́ ìyàwó gidi. By this time, ó gbúdọ̀ wà lẹ́gbẹ̀ẹ́ ọkọ ẹ̀. Ẹ lè lọ vigil, not evening service.
But I told you.
Stop it! You told me?
Yes, now on the phone.
Àkìlọ̀bọ̀ fi ṣorí tí náà kí o ṣe ọkọ̀ òfinú àyàmọ́ ilé aláyọ̀ dílé ariwo ògiri wa kó má lànà kálàǹgbá má ráyè wò gírí ká ṣera wa lọ́kàn kílé àwa lè dùn kalẹ̀.
I don't wish to talk to you.
Kí ló bọ́ sínú kí o ṣe. Abẹ́ orí
Yes, mo ń bọ̀.
Òdìlé ariwo kó má lànà. Kó má lànà.
Ọkọ mi. Gina Ọmọọlá.
Mommy. Mom, I said I don't want to talk. Ah, I'm tired of everything. I'm tired of you. I'm tired of Dad. Ojoojúmọ́ lẹ fi ń jà, ẹ fi inú ọ̀ra yín. Why? Ẹ fi inú ọ̀ra yín. Oh, look at you. As beautiful as you are, you are a full housewife to a man who doesn't deserve you. Mom, you both are killing me psychologically and emotionally. I'm tired. Oh.
Má bínú sí mi jọ̀ọ́. Torí ẹ̀ náà mo ṣe wá. But èmi àti dáadé a máa ṣàtúnṣe kó tó pẹ́ jù. Jọ̀ọ́. Àti wípé èmi àti ó ti pẹ́ tí a ti jọ sọ̀rọ̀ ọmọ àti ìyá.
I'm tired. I'm just tired of everything.
My darling, I miss us. I miss all the beautiful times that jọ máa ń ṣe. Bí mi àti ẹ ṣe máa jókòó tá máa sọ̀rọ̀ tá máa rẹ́rìn-ín.
Ah, that guy.
Are you for real?
Mom, ẹ ní láti rí bọ̀bọ̀ náà.
Ah, kí ló wá sọ? Kí ló sọ?
Mo ní kí ni? Inú ẹ̀ dẹ̀ ń bí mi, ẹ̀rí ẹ̀ dẹ̀ ó dẹ̀ múnú bí mi.
Àwa ìtẹ́rìn ìwọ̀n mi ojú ètò wọn.
That guy is so ugly.
Oh, don't be like this.
Oh.
Gina, don't be like this, please.
Mom.
Kí ló sọ náà? Kí ló sọ? Báwo ló ṣe sọ? Kí ló sọ?
Ó ní, money is not the problem.
Ó tún ṣe ló tún sọ̀rọ̀.
Ọmọ à, Odogwu one of Aba, mo ní kẹ́ni.
Ó introduce ara ẹ̀ bí mi.
Oh. It's so annoying.
Wá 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 wá. Kí ló dé, kí ló wá?
Mọ́mí, bàtà mi tí Gina ṣó o bá mi rí bàtà tí mo like tí mo máa ń wọ̀ yẹn.
Nínú yàrá mi.
Kí ló ń wá? Kí ló ń wá náà? Ṣé bí jẹ́ yàrá ẹ̀ ní? Ṣé bàtà ẹ̀ máa dé bí ni? Máa lọ.
Mọ́mí, ó dà pé mo rí ń bẹ̀ ìjẹta.
Kò sí bí, kò sí bí, ó yá máa lọ.
Àbó fẹ́ wá ṣèké torí o ti rí mọ́mísí tó wọnú yàrá mi wá.
Èké wo?
Má pàkúta sọ̀rọ̀ wa, máa lọ.
Ó bọ́ síta jọ. Borùn.
Máa lọ!
Mọ́mísí, ah, that guy is so annoying.
Ẹ̀ẹ́. Kí ló dé táwọn èèyàn kan máa ń ròyìn? You know, those loving moments. And torí pé mi àti dáàdi ẹ ní problem nínú marriage wa, mi ò dẹ̀ wá wípé kí wọ́n máa wùwà bó ṣe ń wùwà yìí nà. Ẹ́ ó ṣàní bí mo ṣe tọ́ wa àtàbúrò ẹ̀. Mo tọ́ yín lọ́nà tó dáa náà. Hmm? Má worry, eh? Everything will be alright. I promise you.
You promise?
I do. Mi máa fẹ́ pàdánù ìkọ̀kan nínú yín. Àti wọ́ àtàbúrò ẹ̀ àti dáàdi ẹ̀. I don't want to.
I miss you, Mom.
I miss you, darling. Look at you. Look at you now. You're smiling. Naughty girl.
I miss you.
I missed you too. Welcome back.
Olúwa ṣàánú fún mi. Ah, gbogbo ipá tí èṣù ń gbé, gbogbo ogun, gbogbo ọwọ́, gbogbo ogun tí èṣù ń gbé, Olúwa, ah, Olúwa bá mi rí ọwọ́ ẹ̀ bọlẹ̀. Olúwa bá mi rí ọwọ́ ẹ̀ bọlẹ̀. Olúwa ṣàánú fún mi. Ah, Olúwa ọkọ mi, èyí Akínyẹmí Johnson. Olúwa wá ṣàánú fún mi. Olúwa ṣàánú fún mi. Gbogbo ọwọ́ tó ń gbé, Jésù ṣàánú fún mi. Olúwa má jẹ́ n pàdánù ọkọ, má jẹ́ n pàdánù àwọn ọmọ. Olúwa má jẹ́ n pàdánù ọkọ mi. Olúwa má jẹ́ n pàdánù àwọn ọmọ. Olúwa ṣàánú fún mi. Mo bẹ̀ ẹ́ ní, mo bẹ̀ ẹ́ ní. Ìwọ ló ní ká béèrè, ìwọ yóò fi fún wa. Bàbá, mo wá béèrè ní wákàtí ọ̀wọ̀ yìí. Olúwa, mo wá béèrè, mo béèrè fún àánú. Àánú ni mo béèrè o. Jésù, àánú ni mo béèrè o. Àánú ni mo béèrè. Jésù ṣàánú fún mi lórí ọ̀rọ̀ ọkọ mi. Olúwa ṣàánú fún mi lórí ọ̀rọ̀ ọkọ mi. Olúwa ṣàánú fún mi lórí ọ̀rọ̀ àwọn ọmọ mi. Olúwa ṣàánú fún mi lórí àwọn ọmọ.
Ìràwọ̀! Kí lẹ̀kọ́ mi? Ó ṣe tán ni, kí lè ṣe lọ́wọ́?
Ẹ̀rọ mọ́mí wa.
Ẹ kí lè ṣe lọ́wọ́?
Ẹ̀yìn Chinese rice tẹ́ni ń sè, òun ni mò ń sè.
Kí ló wá dé ní kò ṣe sọ́ọ̀sì ẹ̀? Ṣó ti ṣe sọ́ọ̀sì tán?
Àwọn kò já lákàn kò jọ kan tẹ́ tiẹ̀ ní wá fi sórí rẹ̀ o. Springs òun ni.
Shrimp. Tó bá ti ṣe kó o mọ bó ṣe máa wá sẹ̀mí fry ẹ̀, wàá dà sí, wàá stir fry.
Shrimp.
Ó máa stir fry lórí ló mo ti kọ́ ẹ bó ṣe máa ṣe.
Èmi nìkan mo wà kí sì kò sí sẹ́límọ́ pẹ̀lú mi.
Ah, ó dà. Gbogbo ṣe ni kò ṣe yẹn ṣáà rántí, bẹ́ẹ̀ ni kò ṣe ṣe.
Ẹ káàbọ̀ dáàdì wa.
Ẹ káàbọ̀.
Ọmọ ẹ̀dá. Where's Debola? Oníṣẹ́ jẹ́ náà. O ní kí ọmọ ẹ kó máa lọ investigate me just because I took a trip to Abuja. Ó lọ sí ọ́fíìsì lẹ́yìn mi kó máa bèèrè pé báwo ni daddy ṣe ń ṣe léyìí. How is this done? How does I don't know.
Ẹ take it easy.
What is it?
Why would I tell him to do that?
I want nonsense nìyẹn now. How can?
Ọmọ ìwé báwo tí mo ṣe máa sọ fún kó lọ ṣe bẹ́ẹ̀?
Deborah! Deborah!
Ẹ take it. Ah! Dẹ́mọ́lá! Mo dáràn.
Yeah.
Dẹ́mọ́lá!
Daddy.
Ṣọ́tọ̀tọ̀tọ̀ kí ló máa pariwo pariwo báyìí ọmọ sára ló máa fàbọ̀ sí ògbẹ́. Kí ẹ gbà mí o! Ẹ gbà mí o! Dẹ́bì! Ẹ gbà mí!
Kí ló ṣẹlẹ̀?
Kí ló ṣe dẹ́bì?
Kí ló dé?
Dẹ́bì!
Ọ̀gá, ọ̀gá, ẹ fún ọ lómi. Omi, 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 omi. Ọ̀gá, ọ̀gá, ẹ̀wọ̀ ẹja gbé wọn, ẹja gbé wọn. Ọ̀gá, ṣé wọ́n ṣẹ̀ wọlé ní ìsìn náà ni?
Bàbá mi jẹ́ ẹni tó jẹ́ wípé ó máa ń kọra. Ìhùwàsí wọn sí àwọn ọmọ wọn dàbí wípé omi sí iná, òkùnkùn sí ìmọ́lẹ̀. A lérò wípé dádì máa yí padà. Ọlọ́jọ́ bá dé. Dádì ò máa yí padà kọ́ lọ́jọ́ tó dé. Nígbà tí ọlọ́jọ́ dé. Ìgbà yìí ni a tó mọ̀ wípé mọ́mí ò mọ̀ kankan nípa ọkọ tí wọ́n fẹ́.
Ẹ pẹ̀lẹ́ mọ̀, ẹ pẹ̀lẹ́ mọ̀, ẹ pẹ̀lẹ́. Àwọn alábìàmọ̀ kan béèrè yín ní ẹnu géètì. Ìyá kan báyìí, wọ́n sà láwọn fẹ́ rí madam, àwọn fẹ́ rí madam. Kọ́ máa bọ̀, kò sí wàhálà.
Good day, ma.
Àkànṣán ṣàlàfíà.
I'm fine, ma. Láti Hilton Bank ni, ma.
Okay. Ẹ jókòó.
Oh,
Bọ́tà ni.
Ẹ má bínú.
Sorry, jàre.
I'm Adebisi Badejo, ma.
Oh, BC, how are you?
Fine, ma.
Okay, from where, please?
From Hilton Bank.
Okay.
A ti send several mails sí yín láti notify yín wípé ọkọ yín fi ilé dúró as collateral fi gba loan lọ́wọ́ wa. But ààrẹ ní response. That is why ni mo ṣe wá pé kí n rí yín one on one.
No problem.
Èmi ò rí any mail o, mi ò gba any mail to that effect. And aside that, mi ti mọ̀ pé bóyá ọkọ mi gba loan lórí ilé, kò bá mi sọ anything like that. Mi mọ̀, I don't know, mi tiẹ̀ mọ̀.
Wọ́n ti fi ilé ìdúró as collateral. Ìgbà tí a dẹ̀ rí any response látọ̀dọ̀ yín, táàrí látọ̀dọ̀ wọn náà ni mo ṣe wá bá yín. Ma, 48 hours péré lẹ ní láti respond sí mail yẹn.
And then I will get in touch with my lawyer. Bóyá mail ọkọ mi dẹ̀ náà send ẹ̀ sí torí èmi ò mi tiẹ̀ check mail ẹ̀ anyway.
Madam, any action tẹ́ bá fẹ́ take, ẹ tètè get back sí wa torí ẹ̀ ní much time.
Thank you. Ẹ ṣé, mo dúpẹ́. Thank you so much. I appreciate. All right. Thank you.
Good day, ma.
Thank you.
Kó má lè wọ ògiri o.
Hey, wait.
Lọ́kàn. Lè dùn kalẹ̀. Ẹni tí kò fẹ́ mẹ́mú àmúyó kó yára gbọ́wọ́ kúrò lágbè ẹmu. Ọwọ́ tó bá dilẹ̀ dẹ́dẹ́ ṣóhun ní ìró rẹ̀ ń
Ìyàwó.
Ọ̀rọ̀ pọ̀.
Kí ló dé?
Tí kí ni fi ṣe?
Ta ló ṣẹ̀? Kí ló dé tó digbá tó dagbọ̀n tó ń lọ? Nbó ló dà?
Èmi ń pò kèràjà ni. Mò ń lọ lúwa nù.
Ọ̀sẹ̀ madam ni. Bó lè yẹn èèyàn ṣe mọ́ ń ṣe ilé ayé báyìí? Káti ẹ̀ wá gbà pọ̀ ọ̀sẹ̀ madam. Tí bóyá kọ́ wá pè mí pé ọ̀rọ̀ pọ̀ o, wá lọ bá ń bẹ̀bẹ̀. Kò sí tí wọ́n bá madam sọ tí wọ́n ò ní gbọ́. Sáàjà lọ.
Àlọ́ òponú. Bẹ́ẹ̀ ni, ó fọ́nú tó o ṣe là lójú bí omi ẹkún. Kí ló tó ní làákà ìbá ìtọ́pọlọ rẹ̀ jẹ̀nà?
Kí la tí ìgbé kí la jù?
Àwa wí tán ọlọ́pọlọ jóná ní ẹ, ó yẹ kí n lọ bẹ màdàmú. Ẹ dákun, kí mo fẹ́ mọ jókòó sí náà. Ìgbò jẹ́ pé ní tí ń sanwó oṣù fòlúwa rẹ̀, òun ló ti papòdà. Àwọn náà ti lọ, ìwà jókòó bíi, ìjẹ tọ̀sán ìjẹ tàlẹ́ àbí. Ẹ́ pẹ̀lú ọmọ ọ̀gá tẹ́ pé tó bá jágbe mólúwẹ̀ ìgbà míì báyìí frustration fẹ́ polúwẹ̀ dànù. Lọ́wọ́ tèmi wáyìí, mò ń lọ Olúwa. Bí salágbàfọ̀ aṣọ ni ń lọ mọ̀ ọ̀sẹ̀.
Àmọ́ lílọ tó wá ń lọ bí pọ̀ fẹ́ fìyà jẹra rẹ ni. Ìrìnàjò rẹ ò mógo lọ́nà tẹ́lẹ̀. Sọ níbi tó wà ó dàbí pé kéèyàn bóyàn láṣìírí pé kí tiẹ̀ mọ́ tánú ayé ni. Nígbà tó bá padà lọ ìlú yìí, kí ló wá fẹ́ lọ mọ́ gbé, kí ló fẹ́ lọ máa ṣe láì?
Etí rí òdì, bẹ́ẹ̀ lọpọlọ rí òsì wúwo. Mo ní lọ mọ salágbàfọ̀ aṣọ. Bó bá sì jọmọ ọ̀dọ̀ náà ni, kò sí wàhálà, yà lọ bá sílẹ̀kùn.
Ọ̀pọ̀ ta ni? Ṣèṣe pọ̀ ìyá wèrè?
Mọ́ wọ̀rí.
Ọjọ́ mọ́ lọ kó padà sẹ́sẹ́ àárọ̀ rẹ̀.
Bọ́ ọ bá sọ bí tọkọ lọ sọ́jọbọ ọ̀run. Ọlọ́pàá ìjọba ọ̀run ni mo pè wọ́n o.
Ẹ gbà mí. Ìràwọ̀ ọmọ ń lọ lóòótọ́. Ọmọ yìí ti padà sórí ibú. Orí ibú mẹ́ta lẹ̀dá máa ń ṣe nínú ayé. Orí ibú kan wà téèyàn bá ṣe ń December yóò gbé wọ January. Orí ibú carry over ni. Orí ibú kan wà téèyàn bá ṣe láti bẹ̀rẹ̀ ayé rẹ̀ báyìí yóò gbélé fọmọ ni. Orí ibú àṣelẹ̀ dọmọ ni. Orí ibú kan wà láti bẹ̀rẹ̀ ayé èèyàn báyìí lèyàn ó ṣe jọjọ́ kú. Orí ibú àjẹjẹ tán ni. Ewu wà ní ìràwọ̀ wá ṣe báyìí torí Ọlọ́run. Ha! Sẹ́mi fúnra ara mi ò ní wá padà báyìí? Kémi gan padà báyìí sídìí sí àárọ̀ mi. Kí n padà di kápẹ́ńtà mi, wọ́n sì bá mi sọ. Owó iná ló ranjú mọ́ mi báyìí. Àfìgbà tí wọ́n náà ṣe bí ẹni pé wọn ò mọ tó ṣẹlẹ̀. Wọ́n gbẹ́sẹ̀ lélé báyìí ní ìsìn tí gbogbo wa ta. Ẹ́ orí ibú padà lẹ́bi mọ́ gbogbo wa báyìí ní ìsìn, kò sí wàhálà. Á ṣe é lẹ̀ ni.
Oh, Ṣọlá.
Good morning, sir.
Àwọn mi ò bí iṣẹ́ tó tẹ̀lé.
Òun náà mo ṣe lọ́wọ́, sir.
And àwọn real estate yẹn kọ́.
Everything mo ṣe.
Okay, mo fẹ́ sáré lọ fún board meeting tí a ní appointment pẹ̀lú ní.
Oh, no, it's fine.
Okay, so màá rí ẹ ní.
Oh, good afternoon.
How you doing?
Oh, we are fine. Ẹ jọ̀ọ́, a fẹ́ sáré rí yín, it's very important.
I have a very important meeting to attend to, and I'm so sorry. Maybe can we do the quick one? Maybe can I service
Oh, no, kò need. Ẹ jẹ́ ká sọ mi báyìí, it's just a quick one. Mo realize wípé láti àná tẹ́ ti kúrò nílé, mo sí o, ó kò tira àwọn mọ́nú ilé ọ̀bá anybody sọ anything, and she has never ever been like that before. So I just feel we should come and talk to you about it. Bóyá bàbá wa rí nǹkan ṣe sí.
Àtànà tẹ́ ti wá yẹn báyìí, wọ́n ò tira wọn mọ́nú ilé ni, wọn ò jáde. Ọ̀rọ̀ ẹ̀ kàn yà mí lẹ́nu ni, but kó má lọ jẹ́ pé nǹkan tí mo rò pé bóyá nítorí ọ̀rọ̀ báńkì issue yẹn ni.
Exactly. Ọ̀rọ̀ báǹkì yẹn gangan. Ẹ mọ̀ náà, ẹni tọ́kọ ẹ̀ ṣe ẹ̀ kú. Àwọn báǹkì tí ẹ̀ jẹ́ ká ṣe 8 days, and then they came from nowhere saying we should vacate the house. Ẹ mọ̀ all these things ó ń weigh wọn down. I am very sure wípé nǹkan tó ń ṣe wọ́n nìyẹn. Ẹ jọ̀ọ́, ẹ wá bá wa sort ẹ out. And moreover, ẹ ti ẹ pick, ẹ lè sọ fún wa báyìí tá a ṣe wà ń bíbá, ẹ sọ fún wa ọjọ́ tí ẹ máa fẹ́ wá sílé, sọ àmọ́ lè bá àwọn family daddy sọ àti ti mom sí, wọ́n á lè prepare, ẹ lè máa wá ka will fún wa. Ẹ bá ti ka will yẹn, tẹ́ ti sọ nǹkan tó wà nínú will yẹn, A máa mọ tá a ṣe máa sort out àwọn bank. So everything will just be alright. I don't like seeing my mom like that. It's not funny, honestly. It's very, very bad seeing her that way.
Gina, and you need to know something.
Yes, sir.
There is no way.
Okay, lawyer, I can like, there is no will.
Yes.
Okay. Just calm down, calm down, calm down. Kí ni nǹkan tẹ́lẹ̀ bá wa ṣe sí?
It's very, very funny. Your mom, she doesn't know the password to your dad's laptop. And they were both together for a very long time. Eh? I'm so sorry. There's no will. There's no testimony. I tried to convince your dad. He keeps saying we should adjust, we should adjust. And before his death, mo dẹ̀ sọ fún wọn pé wọn ò listen sí mi. Eh? Me, I'm sorry, mi mọ nǹkan tí mo lè sọ. Kí
There is nothing. Lẹ́yìn tí Daddy kú tán, àwa nílò password because everything he has, everything my dad has ever worked for is on the laptop. Ta ló máa bá wa ṣe laptop? Kò sí. Kò sí tá ṣe lè ṣe laptop, kò sí tá ṣe lè access laptop Daddy. Ìṣẹ́ àti òṣì. Ó wá jókòó tì wá. Mummy wá di ẹni tó ṣiṣẹ́ ní site àti Débọ́lá. But because èmi jìnnà, mo ti pinnu wípé I don't want to be that good girl that I used to be. I still continue on my own path.
Máa gbowó ká tó kúrò nígbà mi ò ráyè gbogbo rubbish. Ah. Ah.
Ìwọ ṣáà ṣe kíá.
Mi ò tẹ, ah, mi ò ní time, mi ò ní time. Kí ni òbọ̀ yẹn sọ fún àwọn supervisor rẹ̀ dey mad?
Tó bá ti kó yẹn tán,
Tó ń craze ni. I no dey look face. Ah.
ilé ti pé báyìí.
Ó ti pé.
Ẹ̀ bá mi tún gbélé sílé.
Hey, ṣé wọ́n sọ fún ni before they come this area say na we get here? I go collect my dough.
Ìwọ máa wò ó tiẹ̀. Ṣe pẹ̀lú àbúrò lẹ́gbọ̀n rẹ̀ ṣé o rí?
Ah, eh.
Ìwọ má fara wé o. Kò ṣe kíákíá kíá sódà á lè lọ gbowó wa.
You dey make me dey para.
Tó bá ti ṣe gbogbo.
Ó wá tún rí orí tíìzì, ó ní ò lè tẹ̀lé wa.
Tó bá ti ṣe gbogbo.
Bó ṣe wọrí dáadáa ni.
Tó ó máa lè ṣe kinní àwọn orin owó yẹn.
Máa
Ah ah.
Ìwọ
gbé yẹn mọ́.
Ó dà pọ̀ wọ́n yẹn fẹ́ máa gbà bọ̀dẹ̀ àbó tí wàá gbowó lẹ́yìn.
nílé náà jẹ́ ti ṣe.
Ó ti pé.
Ọ̀rọ̀ yìí torí tí ó sọ kò lè tẹ̀lé wa wá, ṣé tí wàá gbowó lẹ́yìn torí kò yé mi.
Wọ́n ṣe ṣe bẹ́ẹ̀. Ó yá, gbàǹdà yẹn náà sí. Ìwọ ṣáà máa ṣiṣẹ́ tiẹ̀ o. O ṣáà máa ṣiṣẹ́ tiẹ̀ lọ. Wọ́n má fojú má ṣe bóun ṣe ń ṣe.
Ọ̀rọ̀ yìí méjèèjì ò fẹ́ yé mi mọ́ o. Ṣé ti gbowó yìí ni?
Bí wọ́n ṣe ń ṣe ni kí wọ́n máa ṣe.
Ah, mi ò like ẹ o, mi ò like tó ṣe ń lọ, mi ò like ẹ o.
Ó ti gbọ́. Wílé náà fi akílè náà sáré wílé náà sí.
Ah, I dey para, I dey para. Ah, I no get time for I dey
Ṣe lọ síbẹ̀.
Hello.
para.
Kò jẹ́ kó sí.
Ẹ kí ló ṣẹlẹ̀?
Tó ti pé bẹ́ẹ̀ yẹn, ó yá kàkàkàkà kíá.
Boyfriend ẹ̀ wà bò.
Kàkà lè mọ iye tá a máa sọ fún wọn pé ó jẹ́.
Kí
32.
Boyfriend ẹ̀ wà bẹ̀rẹ̀.
Boyfriend mi, boyfriend tèmi Gina.
Oṣù ọ̀ má jẹ́ ká ṣì kọ́ ọ.
32 ni. Mo ti kà.
Ọmọ yẹn fẹ́ ṣòfò ní. Níbo ló ti ń ṣẹlẹ̀? Níbo ló sọ pé àníbo ló ti ń hápù?
Ní sùúrù, yes, ní sùúrù náà.
Níbo ló ti àníbo máa.
Wá, ibo ló ń lọ? Gina, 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 àwọn kọ́ yìí mo pé Gina, Gina.
Madam, madam, sorry, sorry, sorry. Sorry, ẹ pẹ̀lẹ́. Kí ló ṣẹlẹ̀? Kí náà ṣe ń bí tán fi? Ah, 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 wait, wait, no, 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 no. Go, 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 lọ súnmọ́ tó yẹn mọ́ ìgbà lọ súnmọ́ tó yẹn.
Tina ló fa gbogbo ilé. Ìwọ ló fa gbogbo ilé. Ẹ tó bá ṣe gbogbo wàhálà dáadáa, ìwà wèrè, ìwà òṣì, ìwà pàlẹ́ tó ń wù tó fi tiẹ̀ tó fi kó bá tèmi. Ẹ.
It's okay.
This is not a time to be shifting blames. Ẹni ló jẹ̀bi, òun ló fà á, ẹni kọ́ ló fà á. This is not a time because if you do this from now till eternity, ìyẹn ò ní kí ẹ tó ti lọ kó padà. Do you understand? I know it's painful, but deal with it. You're a man. You get? Tó bá wà ń bẹ́ẹ̀ gangan tó ṣẹlẹ̀ yẹn máa ṣẹlẹ̀, tó bá ti kádàrá èkó máa ṣẹlẹ̀, ó máa ṣẹlẹ̀. You get? And come to think of it, ilé yín tí mo ti wá gbé yín yẹn, àdúgbò yẹn kò ń ṣàdúgbò ọmọ gidi. Kò ń ṣe àdúgbò tó yẹ ká ti rí ọmọlúàbí at all. Ṣẹ́yìn ò mọ̀ wípé ibi tí èèyàn bá ń gbé ńgbà míì, unknowingly to you, ẹ máa máa kọ́ àwọn ìwà kọ̀ọ̀kan bẹ̀. Bóyá o èèyàn kan tó yẹ pé when you talk, o kì í sọ̀rọ̀ gbà o. You just discover that you are becoming lousy kind of. That's to show you the power of societal influence, of peer pressure. Ó lágbára gan. Eré àtẹ́bádé ìgbé ló máa ń determine gbogbo kìíní. My beautiful sister,
Yes, sir.
school wo ló wà?
Unilag, sir.
Oh, Unilag.
Mo ń ṣe project mi lọ́wọ́.
Wọ́n ṣe project ẹ lọ́wọ́.
Yes, sir.
What about you?
300 level.
300 level. What course are you studying?
Mass communication.
Mass communication. Then please communicate with her. I don't want you to shout at her. Communicate with her, please. So, thank God you are in good school. But if you continue studying in that area, you're gonna end up being a lout. Anyway, ilé nílé yín, I think you should feel free here, please. Anytime tó bá wù yín, ẹ lè wá síbí, whatever you want to eat, if you like, you can spend the weekend here. Just see this place as your home.
Ah, thank you, sir.
No, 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 don't do that.
Thank you very much, sir.
When I'm doing this for you, mi ò fẹ́ kẹ́ dúpẹ́ lọ́wọ́ mi because ẹni nìkan ló lè dúpẹ́.
Thank you so much.
Òun nìkan dẹ̀ ló lọ́pẹ́. You get? Èyí tí mò ń ṣe fún yín is not for you. For humanity. For God. Ṣé ti gbọ́? So,
I really appreciate it. We are very grateful. Thank you so much, sir.
Yes, sir.
thank God, thank God. So, ẹ má worry. Just feel free. Whatever you want to do after your project, let's rub minds.
Ẹ ṣé gan.
So kí lẹ máa jẹ, kí lẹ máa jẹ, ẹ ti bánújẹ́ jù. Ah, ah, obìnrin ló ti gbé kúra ẹ, ojú ẹ ṣe fresh, ìwọ ọdẹ ṣe ń ká kíní. Sísí mi, please go to the kitchen now.
Yes, sir.
Mi ò fẹ́ kí ọmọ ọ̀dọ̀ yẹn kó sóúnjẹ yẹn. I want you to cook today.
Okay. All right, sir. Ẹ ṣé.
Thank you, sir.
Okay. Ọmọ yóò bàjẹ́.
Seeing him again, I liked him. Ó wù mí lọ́mọkùnrin. A bẹ̀rẹ̀ ìrìn àjò ìfẹ́ wa. Láre, he was loving. Ó fẹ́ mi dénúdénú.
Okay.
Jesus, you love me too much, oh, too much, oh, too much, oh, excess love, oh.
Hallelujah.
Babes, it is so serious here. Anyways, I've got good news for us.
Okay. Praise the Lord.
We are pregnant. You are going to be a father.
Gina, I'm not in the mood for joke. Please. Kí ló sọ pé ó ṣe ẹ́?
You are going to be a father.
Really?
Yes.
Really?
Yes, 100%.
God. Come, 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 come. So I'm gonna be a father.
Yeah.
Oh my God. Oh, thank you. Ah, God, thank you, thank you, thank you. Olúwa ó ṣé, Olúwa ó ṣé. Ọba tí kò fi àwọ̀ tiẹ̀ sílẹ̀. Thank you, Lord. Thank you. I'm so, oh, okay. We're gonna celebrate this.
Okay.
But first thing first. First thing first. Remove this. Remove this high heel.
Okay.
You know, see, high heel is not good for pregnant women.
Hmm.
You get? Now, cooking, à ń gbómi o, à ń ṣe anything nílé tiwa, olóyún ò ṣe yẹn. So, ní ilé tiwa,
Mm-hmm.
ọkọ ló ń pọn mi. Tíyàwó bá ti lóyún ni o, tó bá ti lóyún ni o, ọkọ ló ń pọn mi. In fact, tó bá wà rántí kọ́kọ́ lọ ata, ó máa lọ.
Okay. Mm.
Tó bá tún require kọ́kọ́ gún iyán, ó máa gún. So, o gbọ́dọ̀ stress ara ẹ at all. Just leave everything to me and watch your strong husband deliver.
To you.
I love you so much.
But nísìnyí, kí ni plan ẹ̀ náà? You want me to go big. That's your plan.
Wait, wait, o. Jọ̀ọ́ pé gbogbo à ń diet à ń ṣe kí ni o mọ̀ kó lè ṣe inú oyún. You need balanced diet. Àwọn ọmọ mi gbúdọ̀ wà ókè o.
Ó kò tí ẹ ṣe ẹyọkan mọ́ àwọn ọmọ ẹ̀.
Àwọn ọmọ mi ni. So bó ṣe ń mu kíní, take anything, nǹkan tó bá any cravings tó bá ní, tó bá lóun fẹ́ àgbàdo yíyan ní 2 a.m.
Hey!
lóru, máa bẹ́ẹ̀ lọ rà.
Ha!
Anything you want.
Bàbá ìkókó ló sọ̀rọ̀ yẹn.
I'm ready. You can say that again. I love you so much.
Thanks, baby. I love you too.
I love you. I God, thank you.
Ah, ah, ẹ káàárọ̀ mà. Oh, kọ́ yín náà ló jí mi. Mo rí miss call yín ti ṣe jí. Ẹ má bínú, ẹ má bínú, kò sọ́mọ kankan ṣọ̀ bẹ́ẹ̀ lè tí pick product. Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀ ni. Màá sọ fún àbúrò mi kó tètè wá kó wá bá mi deliver product yẹn fún yín. Madam Caro, mi ò mọ̀ pé ẹ máa jẹ́ wo ilẹ̀ ṣẹ̀ṣẹ̀ mọ́ ni. Okay ma, okay ma, ó máa deliver ìsìn. Ẹ má stress ara yín, ṣé ti gbọ́? Okay. Alright, kò sí problem. Ẹ ṣé, thanks for trusting Magic Glow Studio. Alright. Àmì ò gbàgbé náà, ẹ ti ní shampoo two cartons àti conditioner. Okay, don't worry. Ó máa deliver ẹ̀. Alright ma. Ẹ ṣé ma, ó dàbọ̀.
Good morning, sister.
Ah, káàárọ̀, báwo ni? Ṣé wàá pa? Ṣé o mọ nǹkan tó ṣe máa ṣẹlẹ̀ láàárọ̀ báyìí? Mrs. Caro, ó ti wà ní shop, kò dẹ̀ pè mí látàná, mi ò bá ti ní kó bá mi lọ. Wàá bá mi lọ deliver ọjà àwọn fún mi, ò fẹ́ any complaint at all, jọ̀ọ́ torí Ọlọ́run.
Okay.
Gbà kọ́kọ́rọ́ ṣọ́ọ̀bù ìwọ náà ni mò ń wá wá káàkiri inú ilé. Make sure kó bá mi deliver as early as possible. Ó yá, ó yá, sáré sáré.
Tí mo bá ti lọ sùn máa.
Okay, o ṣé. Alright.
Make me wanna It makes me wanna stay ever. Oh, it's not a reason. It's not a reason without you. Without you, yeah. I want you to stay. Life is just a bowl of cherries. Let the buyers beware. Better be safe than sorry. Once bitten, twice shy. Àdá tó bá lójú méjì,
Ẹni bí ọkàn mi.
ó ti di dá.
Báwo?
Àlàáfíà ni.
You know you're glowing every day. Àwọn kan tiẹ̀ máa ń lóyún, ẹnu wọn máa wú, ojú á wú, gbogbo á wú. Gbogbo tiẹ̀ kàn gún régé.
You can say that again.
Yeah, you look beautiful.
Thank you.
Àbọ̀ tó ń ṣẹ̀mí o.
Kí ni ṣe?
Ṣé mo ní kó má ṣe anything? Hmm?
Mo fi ń ṣe exercise ni.
Ayọ̀ irọ́, mi ò fẹ́ exercise. Mo sọ fún ẹ pé màá bẹ̀ ẹ́ ṣe. Tó bá ti fílẹ̀, màá bẹ̀ ẹ́ ṣe now.
Mm.
See, you know I love you so much.
Mm-hmm.
I don't want anything to affect this baby. You hear me? Kí ló ṣe? Kí ló ṣe? Kí ló ṣe?
I think the baby just kicked.
Wow. Wow, I can see. Wow, wow, wow. This is. What was she move? Oh my God, man, God, God. This is great. Jùmọ̀ kan, bó ṣe ń kick yẹn, ìwọ rọra kick sórí bẹ́ẹ̀dì.
Okay.
Lọ relax, jẹ́ kí mi bá ẹ̀ka ilé.
All right.
Yeah. Ṣé o lẹ ti jẹun?
Yes, it's not good.
Kí ló jẹ? Mi fẹ́ gbọ́, mo ti wá nǹkan jẹ, kí ló jẹ?
Something light, sha.
Something light. Should I give you something light?
Mo lóyún àbímọ. Lẹ́yìn oṣù bíi mélòó kan, Láre yí padà. It changed totally. But Láre ò kì í sunlé mọ́.
Mommy, the baby is crying. Mommy, the baby is crying. The baby is crying.
Kí ló ṣẹlẹ̀ gangan náà? Ẹ sọ fún mi kí ló dé? Ṣọ́rọ́ family yìí sí mi ni? Ṣọ́ ní kẹ́ bà life mi jẹ́ ni? Ah ah, èwo ni the baby is crying, the baby is crying tẹ́ sọ dorin tẹ́ ẹ̀ ń kọ? What is it? Ah, kí ló ṣẹlẹ̀? The baby is crying 3 days now. I've not seen my husband and you're here singing, disturbing me. The baby is crying and his daughter will not just keep quiet for one minute. Ah!
Mo nígbàgbọ́ pé àlàáfíà ni wọ́n wà.
Will definitely come back. Just take it easy. What's up?
Larry, I'm talking to you. I am talking to you. Ṣé wọ́n kọ́ ni mò ń bá wí ni? I'm talking to you.
That is the problem. You talk too much. Now listen, you practically want to know everything about me. Ṣé wọ́n ni wọ́n gbé ètò ayé mi lé lọ́wọ́ ni? That you want to know everything about me. Some things are private and you do not need to know.
Private. Did I hear you say private?
You heard me right.
Larry, may I remind you that I am your wife, not a side chick.
I don't need to be reminded.
Ó fẹ́ mi ní ṣùlọ́kà ni, man. So what is private or personal stuff you're talking about here?
Look here, woman. I have important things to attend to.
But my daughter is more important to me. Yes. And sórí ìwà ẹlẹ́nujọ́ mẹ́ta yìí, ìgbà mi ò kí ń sunlé, tó bá tún máa sunlé, ò ní jẹun. So it got me thinking, and I just look at myself and I ask myself, where is the man I got married to? Because the Lanre I know is loving, caring, accommodating, and all that. But what am I seeing now? Anyways, mo ti insure life mi. And my funeral will be taken care of should in case anything happens.
Oh. Is that supposed to be a threat? I should be scared. I should shiver like you've said something that is so awkward. Listen, woman, I don't care. Kí ló tún wá? Kí ló fẹ́? Kí ló ń wá? Kí ló ń wá kiri? Kí ló bọ́ lọ́wọ́ ẹ̀ tó ń wá kiri? I give you everything. I practically supply you with everything you need in life. The luxury, a good car, a good house, which we've turned to a good home. And what do I get from you in return? A nagging wife who is practically turned my daughter against me.
Excuse me. Did I hear you say turning your daughter against you? I am only trying to teach my daughter to be a better person. Moreover, she's just one. I don't want her to be like her father who doesn't care about ẹbí tàbára kò care. Not when he's alive, not to talk about when he's dead.
How dare you?
Lanre, kí ló fẹ́ ṣe yẹn? Tí o bá dán wò, wàá dán tán. Who the hell do you think you are? Who the hell do you think you are? Nonsense!
Oh, she's got some liver. Ọmọ yẹn ti lajú. Ọmọ yẹn ti lajú o. You know, I'm not going out anymore.
Mi ò dẹ̀ fẹ́ kí ìrìn àjò ayé mi kó dàbí ti mọ́mí mi. I never want to end up like my own mother. I told Larry I was living with our child.
Gina, why are you doing this?
Ṣorí tí mo ṣe wà yìí, mo fẹ́ lọ múre ní school. Tí bá ṣe mọ́ ọmọ mi báyìí, mò ń gba bòmíì lọ ni. Please do not expect us. Do you understand?
No. You can't do this. Oh, lè ṣe lè fún mi now. You can't do this to me.
Láre, Láre, ṣọ́ ara ẹ̀. Ṣọ́ ara ẹ̀ tí mo ṣe sọ fún ẹ.
No. Okay. I promise. I promise to be a better husband. Just give me a second chance. Even God is a God of second chance.
Really? You want to be a better husband? Can you just listen to him? You want to be a better husband. After how many years of marriage? After how many years? Oh, frustrate life, no frustrate effort me, everything. I tried. I put everything into this marriage. I was hoping it's gonna work, but you, what did you do? You are always not around, very busy. Oh, Mr. Busy, I don't have time for this. I am tired of you. I am tired of this shack we call marriage. I am tired.
Okay. Nǹkan tó máa ṣẹlẹ̀ lélẹ̀. For me to prove to you pé mo ní ẹ lọ́kàn, pé mo dẹ̀ ń ṣe nǹkan tó máa tẹ́ ẹ lọ́rùn àtọmọ mi. Okay, just wait here. I'll be right back.
Nonsense.
Ní ọjọ́ yìí, Láàrin ṣe bó o bá ti fi mí sílẹ̀ kí n máa lọ. He stopped me when I was trying to leave. Mo lè já owó ẹgbà kúrò lára mi, and that was it.
Chima, okay, have this.
Ọ̀rẹ́, how do you feel?
I feel pain. I can feel sadness, pain running through my vein. I can see and feel death. You know what that means? I feel I should have accepted you that way. What do you think? I feel I should have accepted you that way. And our baby. I feel I should beg for forgiveness. I feel.
I understand how you feel.
No, you do not understand. You don't know how I feel. Èmi ni mo wà nínú iná tó ń yọ eruku lálá. Èmi lára mi ń gbóná. Èmi ni iná ń jó. Èmi ni mo wọ bàtà tó ń ta mí lẹ́sẹ̀. Èmi ni mo mọ ibi tí bàtà ti ń gún mi. You have never experienced cancer. Mi ò dẹ̀ gbọ́ rí kó sọ wípé ìran ẹ̀ kan ní cancer rí. So when you say you understand how I feel, I think and I know you are making mockery of the situation. You do not understand how I feel. I feel pain. Ikú ti dé. Death. Death.
Lanre,
Death.
ó máa better kó travel abroad for treatment. Fine.
Travel abroad. Ó wù mí. Ó wù mí kí n tọ́jú ara mi. Torí mo fẹ́ bá alára lùgbà. Ó wù mí kí n dọjọ́ ogbó. I love that. But one, yes. Báwo ni Gina ṣe fẹ́ take care of wa? I'm expecting a baby. I'm gonna be a father. And the boy. Báwo ni Gina ṣe fẹ́ tọ́jú ẹ̀? Owó tó kù lákàntì mi ò lè fi ṣòfò. At least mo ti gbọ́jọ́ ikú. I don't want to die. I don't want to die. Ó wù mí kí n tán láyé. Ó wù mí kí n pẹ́. Ó wù mí kí n ṣe bàbá ọmọ mi. Ó wù mí kí n di ọmọ mi mú.
You have all this without me knowing. Larry, even Billy, your friend, knows you better. After all these years, after everything we shared. Larry, oh, if you know me, like you just do your thing yourself. Just, oh.
I'm sorry. Ẹ̀rù ló bà mí torí ìfẹ́ tí mo dẹ̀ ní sí ẹ ni. I don't want to lose you. Òun ló fà á tó jẹ́ wípé mi ò lè sọ àwọn kọ̀ọ̀kan fún ẹ. And gbogbo eléyìí tó rí kọjọ́ ọ̀la ìwọ àtọmọ mi lè dá ni. See, I have more properties tó yẹ pé mi ò tí ì gba document wọn gan. I've got businesses, I've got properties everywhere. All I want from you is just your love. Please, I'm sorry.
You know what? I do not need any of this. Just get out.
Wait, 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 wait now, wait.
Larry, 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 look at me, look at me, Larry, Larry, look me, ọlọ́mọ.
Mi ò lọ́wọ́ láti rí, baby, just look at me, look at me. Yeah, ta ló wà lé? Ẹ gbà mí o, lọ́ọ̀rẹ́, lọ́ọ̀rẹ́. Ah, look at me, baby, baby, look at me, please. I did not kill my husband. I did not. Larry, can you just pick up and tell these people that I did not kill you? Can you please just tell them? Larry, jọ̀ọ́. Sọ fún wọn wípé mi kò ní mo pa ẹ́.
Ọmọ aráyé wọ́n rorò. Odò tó dákẹ́ rọ́rọ́ ni wọ́n, ṣùgbọ́n wọ́n lè gbé ni lọ. Ìkòkò tó fọ́, ẹ máa ń ṣohun àmú síbẹ̀. Àkúfọ̀ ìkòkò, èyí ṣohun